Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ̀yin tèmi, mo rí post kan online lórí ẹni yẹn, title ẹ̀ ní "The Silly NYSC Crisis Girl Lavish 1.2 million in PBAT Economy in Lagos." That is, PBAT yẹn mean President Bola Ahmed Tinubu. Ó ní ọmọ tó jáde ní kò tí pẹ́ jọjọ yìí, that's like bí 3 weeks ago, pé Èkó rùn, Tinubu horrible, Tinubu terrible, owó ẹyin tí wọ́n, òun lè afford ẹyin, ẹyin ti lọ sókè, pé ọmọ yẹn ló lọ ná 1.2 million lórí shopping tó tún wá gbé sí online. Ẹ yẹ ká tiẹ̀ gbọ́ nǹkan tí ọmọ yẹn sọ fúnra ẹ̀, òun náà lélẹ́yìn bí.
I spent over 1.2 million naira to shop. Let's do some unboxing and the things I got. So this is a big nylon. So I got about 20 new. What actually cost more money was this wig. I got this wig $500 inclusive, shipping inclusive. So if you guys want to start up your hair business, let me know. I will drop my Vietnamese supplier's number or her contact details in the comment section. I got like four new pair of shoes, like, and I got this very beautiful flag. I've been wanting to have this flag, so I got it. I got like three new pair of heels because I'm not a fan of heels. However, I have some events that I need to be wearing heels too. I tried this one yesterday and it's so freaking cute. Look at this heels, like, look at this. Another heels. The last heel. This is a silver color heel. I really love it. I got two new handbags. One handbag one. Let me show you guys the other handbag. Usually I have no idea my microphone fell off, but I'm not beauty back to. So you guys, in the future, I just know that if my husband gives me his credit card and say go to the jewelry store, I'm literally running to a boutique because I like to shop. I don't care. You know what it feels like to unbox? Like, ah! Ah! I don't even start using all the clothes because I feel like when I do that, when I wear them, you guys are not going to fancy them because you saw them already. But then I bought this top because I like Korean girls. It's very beautiful on me. Like, if I wear it, you will see my beauty. Ugh. This is my second favorite. Cute. Like, look at the top. If I wear this top, as a girl that's busty, my boobs will literally be protruded. And then another shorts. So basically, I don't shop all the time. I do this like just once in 3 times. But that has to look good at the end of the day. Don't spend all your money on this. Yeah, that's the end of my shopping and unboxing vlog.
Ó dáa, òun náà ni ẹ ti rí yẹn. Ọ̀rọ̀ tó bá ti ṣojú ìlú kò farasin mọ́. So ẹ wo nǹkan tí ọmọ yìí sọ ń bí, ẹ wo nǹkan tó ṣe ń bí báyìí. Nígbà tí ó kọ́kọ́ jáde, èmi ń béèrè nígbà yẹn pé mo ṣe fídíò kan, title ẹ̀, ẹ lè wo nínú channel mi, mo ní "Lagos Stinks". Bí béèrè ni o, ṣé lóòótọ́ lè kó rùn? Kọ́pà sọ pé ààrẹ burúkú ni Tinubu, activist lélẹ̀ àbí jayéjayé? Mo wá lọ sísàlẹ̀ description, mo ní ẹ wá wo òótọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọkọ́mọ, ṣé activist lélẹ̀ àbọ̀ ọmọ lásán? Ó ní àwọn èèyàn tó jáde tán bú mi gbà yẹn náà. Ẹ nínú English channel mi, mo title ẹ̀ ní "Do Lagos Really Stink? Corper calls Tinubu a terrible president. Is she a truth sayer or a high lifer?" High lifer ní ọmọ jayéjayé, àwọn tó jẹ́ pé ṣe mọ̀ bí gbogbo biz girls jayé, gbogbo biz girls nígboro gbà mí, ọmọ rírìn. Mo ní, "Is she a truth sayer or an arrant insult from high lifer Lagos female corper?" Mo wá béèrè question kan, mo ní, "Is this the meaning of free speech? Yes, the country is hard, but what kind of society are we building? What values are we approving or validating as a people?" Bí ó ṣe wà nínú channel mi nìyẹn. Oh, I thought I was displaying my channel. So ẹ lè wo nínú English channel mi, mo ní "Do Lagos Really Stink?" Ibẹ̀ ni mo ti sọ pé, "Is she a truth sayer or an arrant insult from high lifer Lagos female corper?" Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká tún padà lọ wo nǹkan tí ẹni tí ó post kíní ti Facebook yẹn sọ, torí yẹn gangan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé àwọn pé mi ti sọ opinion mi all immediately tí kíní yẹn ṣẹlẹ̀, but opinion mi ó dàbí pé minority opinion ni ní ọjọ́ tá à ń sọ yìí, because gbogbo èèyàn náà ni, ah, Sowore jáde, ó ní kó máa rant, kí àwọn èèyàn máa rant, kó máa ṣáà sọ̀rọ̀ síjọba, kó máa sọ bọ́kàn ṣe òótọ́ dẹ̀ ni. Ṣebí ìlú le, ìlú le lóòótọ́, gbogbo èèyàn ló mọ̀ pé ebi ń pa àwọn èèyàn, nǹkan dẹ̀ wọ́n.
Ranting yẹn ń sìn, are we still ranting? But kí n má digress jù, ẹ jẹ́ kí n wo post tí ẹni make. Ẹni yẹn itemize nǹkan bíi 10. Ẹni tó kọ post yìí gangan is gẹ́gẹ́ bí online, bóyá ọ̀tọ̀ àbí rọ, Pastor Okezie J Atani. Ó ní people's comment number one: "This is that NYSC corper call." Mo tún fẹ́ tàbọ̀n. "This is that NYSC member called Raye. See how she spent 1.2 million shopping in the same Tinubu's economy." Ìyẹn number one. Number two, ẹ jẹ́ kí n máa túmọ̀ ẹ̀ Yorùbá, máa sọ mọ́ òyìnbó. Ó ní eléyìí náà ní NYSC member tó sọ pé òun ò lè afford feeding, pé òun ò lè jẹun yó nítorí pé ìlú le, tó throw Sowore àti gbogbo àwọn Obidient sí online frenzy, tó jẹ́ pé gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní fight, tó ń ṣe noise making, tó ń defend the so called hardship, pé ìlú le. Number three, ó ní this same girl yìí, bíi a few weeks, ọ̀sẹ̀ 3 lẹ́yìn crisis ẹ̀, ó sì wà NYSC o, ó dẹ̀ ń spend 1.2 million ló fi ń shop. Ó ní, "I pity whoever is listening to these content creators, idiots," pé òun pity ẹni tó bá yẹ pé ó sì ń fetí sí irú àwọn content creator yìí. Number four, ó ní, "Why was she complaining about the price of eggs then? Some people give too much attention to rubbish in this country." Ó ní business òun ni pé the amount of money tí èèyàn bá ná, pé it's personal to that person, pé àwọn èèyàn fake ti pọ̀ jù, fake people everywhere. Number five, ó ní for Sowore to have supported this girl, kò tó mú Sowore tó fi support ọmọbìnrin yìí, ó ní it is a deep reflection of who he is as a person, pé ó fi irú èèyàn tí Sowore jẹ́ hàn. Ó ní ẹ ṣọ́ra fún Sowore o àti gbogbo political ambition ẹ̀ àtàwọn scammers míì náà. Ó wá ní number six, ẹ lè imagine irú ọmọ yìí kó lọ di minister. Ó ní but ó possible tó wáyé pé Sowore ló jẹ ló in the Sowore regime. Ó ní birds of the same feather flock together. Ó ní irú àwọn ló ń rí àwọn he, ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀. Ó ní bad associates corrupt good character, bí ọ̀rọ̀ Bíbélì náà ni pé evil communication corrupt good character, good manners or something. Number seven, ó ní she must tell us if this shopping was from the 77K monthly, pé alawi, pé ṣé ó láti sọ fún wa ṣé nínú 77,000 tó ń sọ fún náà ló ti rí 1.2 million tó lọ fi ṣe shopping. Ó ní no reasonable person will take this online hustler, ó pè ní online hustler, seriously, except that non-entity called Peter Obi. Desperate mofos. Bóyá mofo ló dẹ̀ pé well, èmi ò láì bó ṣe pé Peter Obi ní non-entity yẹn, torí Peter Obi to me is a presidential candidate. Ó ní kò sí reasonable, kò sẹ́ni torí ẹ̀ pé tó máa take àwọn online hustlers yìí seriously. But ó wá pé Peter Obi lórúkọ. Mi ò dẹ̀ rí reason tó láti pe Peter Obi lórúkọ, because máa ń sọ online, gbogbo à ní láti wà toxic. We can disagree without being disagreeable. Ṣé àti ẹ̀ lè ní conversation láì jẹ́ pé a máa búra wa, ká máa sọ̀rọ̀ kásì, to be caustic, to be toxic, to be insultive and insolent? A need gbogbo yẹn now, a need ẹ̀. Number eight, ó ní this girl don use president lajú, ó ti fi president lajú, use Lagos tayin, ó ti fèkó tayin and cash out, bó ti wá fi gbogbo everybody cash out. Ó ní kí lẹ expect from ọmọ ọlọ́mọ? Èmi tẹ̀ ti pè lọ́mọ kọ́mọ tẹ́lẹ̀ náà. Mo ní ó ní a script well played to scam the gullible. Ó ní pé ó gbá gbogbo ọgbọ́n yẹn, ó gbé gbogbo kíní ẹ̀ kalẹ̀ láti pé kó lè fi gbá àwọn tí wọ́n já sí. Ẹni wọ́n sọ pé I'm disappointed, pé òun wà disappointed pé Àtíkù àtòbí pé wọ́n fall fún scam ọmọ yìí, pé well, àwọn gan fúnra wọn political scammers ni wọ́n, pé kò yà wọ́n lẹ́nu pé wọ́n gbá ọmọ yìí rí Àtíkù wọlé sí Àtíkù àtòbí lára, torí pé àwọn náà wọlé sí àwọn èèyàn lára ni. Number nine, ó ní Obingo Obi fell for a scam. Èmi ò láì bó ṣe ń pò bí lórúkọ ìṣá, pé Obi fúnra rẹ̀ fall for the scam of this girl. Ó ní kí wọ́n kàn ṣá lè sọ ọ̀rọ̀ kàsì, just to say shit about the current government. Ó ní Obi, ó ní téèyàn bá tiẹ̀ sọ anything tó jẹ́ ọ̀rọ̀ rírùn síjọba yìí, pé gbogbo àwọn Obidient yẹn, wọ́n á tẹ̀lé ọ̀rọ̀ yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé bí mumu, pé bọ́n ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ní nation wọn. Mi ò mọ̀ wáyé tó máa pe anybody ní Obidient náà. Number 10, ó ní òun, "I will never believe this online hustler. How did she get the money?" Pé òun ò ní gba online hustler yìí gbọ́ o. Ó ní báwo ló ṣe rówó yẹn, pé hook up girl ló pé. Ó ní hook up girl játijàti, Àtíkù babe, ọmọ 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 Àtíkù babe ṣá. Ó ní àti ríbi tẹ́ni náà lọ. Ó ní pbat 2027 jàre, pé Bọ́lá Ahmed Tinubu náà ló ṣì máa ṣe president 2027. Well, òṣèlú kọ́ ni mo bá wájú, pé àwùjọ, nítorí pé ọmọ yìí jáde, ó lè kó rùn. Well, bóyá ọkọ̀ dẹ̀ sọ innocently, but ẹ bá rí inú kíní fídíò yẹn, inú ẹ̀ náà kéèyàn máa sunkún kó dẹ̀ máa rẹ́rìn. Ìgbà táwọn èèyàn dẹ̀ máa Tó máa kúkú get ẹ̀ gan. Wọ́n bá lọ wọnú online ẹ̀, inú àwọn mi mọ̀ bóyá page àbí anything ṣá, wọ́n wá lọ kó àwọn picture ibi tó ti ń jayé lórí omi, tó ti ń mu champagne, tó ti ń bá àwọn àgbàbọ́là tó ti tó wọ́n believe pé bóyá ọmọ rírì ni. Ẹnìkan tiẹ̀ ń sọ pé ṣe bí Èkó kọ́ ni wọ́n post ẹ̀ sí originally, pé bákan ló ṣe ṣe tó fi work NYSC ẹ̀ wá sẹ́kọ̀ọ́ sódà ó lè wá ṣiṣẹ́ kó bóyá ọmọ runs girl ló fẹ́ wá ṣe lẹ́kọ̀ọ́ ni. But mi ò tiẹ̀ rí, mi ò tiẹ̀, I mean, wọn lè prove gbogbo yẹn. Ìkọ́ tèmi kọ́ rí ni pé standards wa ṣáà tiẹ̀ ṣì ní standard one country, ṣáà ṣì ní value, ṣáà ṣì ní ìwà ọmọlúàbí, ṣáà ṣì ní ẹni tó bá lójú lójú máa tì. Ẹ wo ọmọ yìí, ẹ wò dájì ìhòòhò. Ẹ jẹ́ kí n tún gbé sí kẹrí ní ọmọ tó ń sọ̀rọ̀ yìí. Ẹ wò, ṣé ọmọ, ẹ wò, ṣé ọmọ tó ti ọmọ tó gbẹ̀kọ́ lélẹ̀ yìí lóòótọ́? Àwọn generation onímọ̀ ṣe ń dress, ṣé ọmọ lélẹ̀ àbí ọmọ láǹgìdì? Ṣe rí èèyàn tó bá ti jẹ́ òbí tó ti tọ́ ọmọ, á mọ bí àwọn ọmọ bó ṣe máa ń ṣe, bá àwọn ọmọ kékeré àti àwọn ọmọ kékeré máa ń throw tantrums. Ẹ yẹ ká rí nǹkan tó ọmọ yẹn ṣe bíi pé ó ń throw tantrums lọ́jọ́ yẹn ni. Nígbà míì, attention seekers, wọ́n máa ń seek attention gbà míì. Nígbà míì dẹ̀rẹ́ ìṣe ni wọ́n máa ń play to the gallery. Ọmọ yẹn play to the, ọmọ gangan ó play to the gallery. Yàtọ̀ sí pé ó play to the gallery, kí ló tún ṣe? Ó jẹ́ drama queen. Ṣe rí gbogbo tẹ bá follow àwọn fídíò ẹ̀, ìgbà tí wọ́n pè é, of course mi láì bẹ́ni tó pè yẹn, NYSC official yẹn, bó ṣe ń harass ẹ̀, tó wáyé pé wọ́n tí ó bá ṣe pé gbogbo wọn kúkú plan ẹ̀ láti kàn tún fi fún wa ní ọ̀rọ̀ sọ ní pé kán máa rí nǹkan gbé pò yẹnu ní online ni. Ọlọ́run ló dẹ̀ bọ́mọ yìí ṣe. Ibẹ̀ náà láti máa lọ́lọ́run ti fi Sowore ṣe gàrí tíra ẹ̀. Tí ó bá jẹ́ àjọmọ̀ àwọn èèyàn yẹn, torí Sowore dìde tán, tí ó bá yẹ pé Sowore dìde tó gba lọ́ọ̀yà tó sáré gbárùkù tọmọ yìí, wọ́n bá fi jófin NYSC. Kì í ṣe pé kéèyàn máa sọ̀rọ̀, but gbogbo ìlú tí ò bá sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Wọ́n dàbí civil servant ni. Bó ṣe rí àwọn civil servant, ọ̀pọ̀lọpọ̀ nú wọn náà ní nǹkan tó fẹ́ sọ tó ń gbé wọn nú, but even nǹkan tí nǹkan bá ṣẹlẹ̀ níbi iṣẹ́ wọn, wọn ò lè jáde wá sọ̀rọ̀ nítorí pé wọ́n ti ní code of conduct, wọ́n ní code of ethics. And youth service is just like paramilitary ni. Wọ́n máa ń ṣe drill fún wọn tó bá fẹ́ bẹ̀rẹ̀ àti tó bá fẹ́ parí láti lè fún wọn ní discipline. So kì í ṣe pé kéèyàn máa sọ̀rọ̀, but she is supposed to complain responsibly. Kì í ṣe pé kó kàn wá ṣe bó ṣe ṣe ń gbà yẹn. Values one drop náà. Like I said, common sense is supposed to be free, but one is common sense is not common. Òun la ṣe rí àwọn àgbàlagbà míì náà tó jẹ́ pé they are living in the delusion of their own fantasies. Bẹ́ẹ̀ náà ni mo ṣe rò lọ́kàn pé wọ́n ń tọ́ra wọn jẹ. Ayé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ló ń pọ́n, ayé ń bàjẹ́ lọ. Ẹ̀ ń wò ẹni tó bá ní pé ṣé nísìnyí tí ọmọ kékeré dóò mi ò ká sọmọdé láwùjọ, gbogbo àná ẹni tó bá ti ju 18 lọ, ó ti rí right láti vote, wọ́n lè fi vote wọn sọ̀rọ̀. Àwọn èèyàn wo bọ́n ṣe máa mobilize àwọn èèyàn kí wọ́n get ìbò in. Tó bá yára sí, wọ́n á ní Tinubu win, wọ́n á ní kò win. Àwọn èèyàn jókòó last time, wọ́n ń jà online. Bàbá yẹn dẹ̀ ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ títẹ̀ kiri, ó ń campaign all over, ó mobilize, ó ní grassroots. Gbà tó ṣe stage kan, wọ́n ní pé kí ló ṣe ń pè náà, ó ṣà ní oríṣiríṣi nǹkan tó ń go on. Wọ́n á ní structure, wọ́n á ní wọ́n ní structure, wọ́n á ní wọ́n ní structure. Èèyàn tó wà politically focused, tó mọ̀ pé báyìí lèèyàn ṣe ń get vote, kò yàtọ̀ sẹ́ni tó wá sórí online tó jẹ́ pé kọ́kàn pariwo ẹnu lásán. Ìbéèrè tèmi ni pé, is Lagos still stinking? Are people still ranting? Àwọn èèyàn láti blow láyé ta wà ń sìn ṣe báwọn kan ló jẹ́ pé ìhòòhò wọn náà gbé síta. Àwọn ẹlòmíì, ìdajì ìhòòhò làwọn obìnrin yẹn gbà míì tó bá kó gbogbo ìhòòhò wọn síta báyìí, ìyẹn náà fi ń rí click, náà fi ń rí attention, náà fi ń ṣe short, náà fi ń ṣe àwọn videos wọn. Ṣé ọmọ yóò ti wá blow báyìí? Ẹni tí ò lè afford ẹyin ní 3 weeks ago, 3 6,000 ẹyin, òun ló ti ń fi 1.2 million shop yìí. Ṣé ẹni bá mi kí ọmọ náà congratulation báyìí? Gbogbo èèyàn ló ní right láti enjoy owó wọn tó bá ti get it in a very clean way. Now ó ti ní online store, òun náà sọ Vietnamese importer. Ṣé àwọn Sowore àti Obi tó ń fẹ́ di president àti Àtíkù, ṣé àwọn á support ń sìn pé Vietnamese importer, importation yẹn náà ní ká máa ṣe? Àbí gbogbo àwọn òbí ni wọ́n mọ̀ pé àwọn ọmọ wa onímọ̀ ṣe ń ṣe, ṣùgbọ́n eléyìí ó kàn jẹ́ pé tí rọ́bà lọ lógún ọdún, òótọ́ máa lé bá lọ́jọ́ kan. Kò tí jọ̀sẹ̀ 3 síra wọn kí àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn ọmọ yìí tí wọ́n jẹ́ onígbọ̀wọ́ ẹ̀ kán wá sọ fún wa pé gbogbo nǹkan tọmọ yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ń sìn pé ó reflect pé gbogbo nǹkan tó ṣe lórí fídíò àkọ́kọ́ yẹn pé ó true. Èmi ò rí jù báyìí lọ lórí fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like fídíò yìí, kẹ́ bá mi subscribe sí channel yìí, kí ẹ bá mi subscribe. Ẹ white button yẹn ni tọkọ subscribe sí. Ẹ ṣé gan ni, thank you for your subscription. Màá pàdé lórí eléyìí tó ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.